Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ wọ́gi lé àyẹ̀wò kòrónà fún àwọn arìnrìn-àjò. Mi ò ní kéde olùdíje tí màá dìbò fún àmọ́ Tóyìn Abraham. Ayéfẹ́lẹ́ ṣe ayẹyẹ ọdún 25 tó mórí bọ́ nínú ìjàmbá ọkọ̀. Ọjọ́ 25 lẹ́yìn tí mo pàdé ọ̀rẹ́kùnrin mi ni mo di àfẹ́sọ́nà rẹ̀, DJ Cuppy. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé àwọn ti wọ́gi lé àyẹ̀wò kòrónà fún àwọn arìnrìn-àjò tó ń bọ̀ tàbí tó ń kúrò lórílẹ̀-èdè náà. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Boss Mustapha buwọ́lù fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ajé. Ó ní Ààrẹ Buhari gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ tó ń ṣe ìwádìí lórí àrùn coronavirus pinnu pé àsìkò ti tó láti wọ́gi lé àwọn òfin tó rọ̀ mọ́ àrùn náà. Ní báyìí, kò kí ṣe dandan láti lo ìbòmú àti àwọn nǹkan yòókù láti fi dènà àrùn náà. Gbogbo arìnrìn-àjò tó ń bọ̀ tàbí tó ń kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò nílò àyẹ̀wò àrùn kòrónà mọ́. Pẹ̀lú bí a ṣe ti wọ́gi lé òfin yìí, àwọn arìnrìn-àjò kò nílò láti fi ìwé ẹ̀rí pé àwọn ṣe àyẹ̀wò sí orí ìwé ìrìnàjò wọn. Ṣùgbọ́n a rọ̀ yín, ẹ rí pé ẹ gba abẹ́rẹ́ àjẹsára kòrónà yín pé. Nínú oṣù kejì ọdún 2020 ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe àkọsílẹ̀ ẹni àkọ́kọ́ tó ní àrùn kòrónà, tí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìrìnàjò orí òfurufú sì fi òfin de ìrìnàjò ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ìlú Èkó àti Nnamdi Azikiwe ní ìlú Àbújá. Gbajúmọ̀ òṣèré tíátà Tóyìn Abraham ti fohùn pé kò sí olóṣèlú kankan tí òun yóò lùlù àtìlẹ́yìn fún ní gbangba. Èyí ya àwọn èèyàn lẹ́nu gẹ́gẹ́ bí ètò ìdìbò Nàìjíríà ṣe ń súnmọ́, tó sì jẹ́ pé òṣèré yìí mọ̀ pé ọ̀pọ̀ lára àwọn tó ń díje du ipò ní Nàìjíríà, àmọ́ ní ọ̀tọ̀ níbi tí òun tó sì pàápàá akẹgbẹ́ rẹ̀ tí òun náà jẹ́ gbajúmọ̀ bíi tirẹ̀, Fúnkẹ́ Akíndélé tó ń díje gẹ́gẹ́ bí igbákejì gómìnà Èkó. Mo rò pé ọmọ ìka mi ni yóò sọ̀rọ̀ fún mi, mi ò rò pé máa sọ̀rọ̀ ní gbangba torí mo ní ipa lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tóyìn ní bí òun bá sọ irú ẹ̀ níta, òun mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn yóò dìbò fún nítorí pé òun nípa lórí wọn. Mo fẹ́ kí àwọn èèyàn tẹ̀lé ọkàn ara wọn torí a ò lè sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yí padà báyìí, mi ò fẹ́ káwọn èèyàn sọ pé lágbájá ló ní ká dìbò fún tàmẹ̀dò. Torí náà, Tóyìn ní òun fẹ́ kí àwọn èèyàn pinnu fúnra wọn àmọ́ òun náà yóò dìbò fún ẹni tó bá wu òun. Òdú ni Tóyìn Abraham, kì í ṣe àìmọ̀ fún olóko lágbo òṣèré fíìmù Yorùbá àti èdè òyìnbó lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ ló ti gbà torí àwọn àṣeyọrí tó ti ṣe bíi World Best, ìyẹn òṣèré tó mọ iṣẹ́ jù lágbàáyé, Box Office Queen, ìyẹn ẹni tó pawó jù lágbo òṣèré. Bákan náà ló ti gba ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ṣíṣe aṣojú fún àwọn iléeṣẹ́ àti onírúurú ìpolówó ọjà. Gbajúgbajà olórin ẹ̀mí Yínká Ayéfẹ́lẹ́ ṣayẹyẹ ọdún 25 tó mórí bọ́ nínú ìjàmbá ọkọ̀ tó gba ẹsẹ̀ rẹ̀ méjèèjì lọ́wọ́ rẹ̀. Ayéfẹ́lẹ́ bọ́ sórí òpó ayélujára rẹ̀ láti ṣàfihàn àwọn àwòrán ọkọ̀ ọ̀hún nínú èyí tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì ti lọ nígbà náà lọ́hùn-ún, tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wíwà láyé rẹ̀. Ó ní, òní ló pé ọdún 25, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ 12 oṣù kejìlá ọdún 1997, ọdún ìyípadà mi, títí ayérayé ni màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́ jẹ́ akọrin, agbóhùnsáfẹ́fẹ́ àti olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò káàkiri ilẹ̀ Yorùbá. Ọmọ bíbí ìlú Ìpòtì Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ni, tó sì dé ilé ayé ní ọjọ́ 1 oṣù kejì ọdún 1968, ìyẹn ọdún 54 sẹ́yìn. Ọdún 1997 ló ní ìjàmbá ọkọ̀ tó kán eegun ẹ̀yìn rẹ̀ tí kò sì lè fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn mọ́, èyí tó mú kó máa lo kẹ̀kẹ́. Yínká Ayéfẹ́lẹ́, ẹni tí ìjọba àpapọ̀ fi àmì ẹ̀yẹ MON dá lọ́lá, ló ti gbé ọ̀pọ̀ àwo orin jáde, ó ní ìyàwó ó sì bí ọmọ mẹ́ta. Ìfẹ́olúwa Florence Ọ̀tẹ́dọ́lá, ọmọ bàbá olówó Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tí ọ̀pọ̀ mọ̀ sí DJ Cuppy, ti sọ pé ọjọ́ 25 sẹ́yìn ni òun pàdé àfẹ́sọ́nà òun. DJ Cuppy ló fi ọ̀rọ̀ náà léde láwọn òpó ojú ìkànsíra ẹni rẹ̀ lórí ayélujára lọ́jọ́ Ajé. Láti ìgbà tí Cuppy àti àfẹ́sọ́nà rẹ̀ ọ̀hún ti ń fẹ́ra wọn ni wọn kò ti jẹ́ kí àwọn olólùfẹ́ wọn gbádùn lórí ayélujára, onírúurú àwòrán ni wọ́n fi síta. Lásìkò tí wọ́n sọ̀rọ̀ nípa bí ó ṣe di ìyàwó àfẹ́sọ́nà lójú òpó Twitter rẹ̀, ó ní, mo lè sọ ní gbangba báyìí pé mo ti di ìyàwó àfẹ́sọ́nà. Ó ní ibi ìdíje ọkọ̀ wíwà kan ní ìlú Abu Dhabi lòun àti ọkùnrin náà ti pàdé ara wọn. Gẹ́gẹ́ bí ohun tó sọ, kò tíì tó oṣù kan tí àwọn méjèèjì pàdé ara wọn tí ọkùnrin náà sọ pé yóò wu òun láti fẹ́ òun, òun sì gbà bẹ́ẹ̀. Ó ní níbi ìdíje ọkọ̀ wíwà Gumball 3000 ni mo ti pàdé ìfẹ́ ayé mi. Àtẹ̀jáde tí Cuppy fi léde kẹ́yìn yìí wáyé lẹ́yìn tí àwọn èèyàn kan fi fídíò kan léde láti ṣàfihàn pé ojú àfẹ́sọ́nà rẹ̀ náà kò gbà bí nǹkan fídíò ọ̀hún ṣe ń tàn káàkiri orí ayélujára. Abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì ni Ryan Taylor, ó sì di gbajúmọ̀ nípa àwọn fídíò rẹ̀ tó máa ń fi léde lójú òpó YouTube rẹ̀. Iye èèyàn tó ń tẹ̀lé Ryan lójú òpó YouTube rẹ̀ ọ̀hún dín díẹ̀ ní mílíọ̀nù 2.5, èyí tó ṣí nínú oṣù kọkànlá ọdún 2011. Wọ́n fòfin de Ryan nínú oṣù kẹta ọdún yìí lẹ́yìn tó fi orí gbá DK Money tí wọ́n jọ ń jà. Gẹ́gẹ́ bí ohun tó sọ lójú òpó Instagram rẹ̀, Ryan Taylor ti bí ọmọkùnrin kan. DJ Cuppy ni ọmọ bàbá olówó ọmọ Nàìjíríà Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, àmọ́ bí ó tilẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ lówó púpọ̀, ó ṣiṣẹ́ fúnra rẹ̀ títí tí ó fi lórúkọ láwùjọ. Cuppy jẹ́ olórin, DJ, akẹ́kọ̀ọ́ àti ẹlẹ́yinjú àánú.
Ẹnu lọ́ọ́lọ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè ní Fásitì Oxford ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Lára àwọn orin rẹ̀ tó gbajúmọ̀ ní Gelato tí òun àti Zlatan gbé jáde. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ wọ́gi lé àyẹ̀wò kòrónà fún àwọn arìnrìn-àjò. Mi ò ní kéde olùdíje tí màá dìbò fún àmọ́ Tóyìn Abraham. Ayéfẹ́lẹ́ ṣayẹyẹ ọdún 25 tó mórí bọ́ nínú ìjàmbá ọkọ̀. Ọjọ́ 25 lẹ́yìn tí mo pàdé ọ̀rẹ́kùnrin mi ni mo di àfẹ́sọ́nà rẹ̀, DJ Cuppy. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.